Bàbá ti wà ń bí ẹlẹ́ẹ̀kejì rèé. Òní lọ́lọ́run gba ògbó ògo. Àní òsìkú lójú yín. Ẹni bá ní ẹkú àgbàkú yín kú. Kò sí kò jù bẹ́ẹ̀ lọ. Àtàárọ̀ bàbá ti wà ń bí àtàárọ̀ láti wà sílẹ̀ ti mọ́. Mo dé bá wọn ń bí báyìí ni. Wọ́n ti wà mí, wọ́n ti mú wọn wọ church, wọ́n ti gbàdúrà. So ẹ̀yin lẹ́ni agbóhùn wa lẹ́ẹ̀kejì bàbá rè. So bàbá Ajíkanlé Musiliu is here. God bless you, lovers all over the world. Good afternoon, good morning, good evening. Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àárọ̀. Ní wákàtí kí wákàtí tí ẹ bá wà. I am greeting you with the love of Christ. Mo ń kí nípa ìfẹ́ Kristi pé bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, a ó jọ rí àánú gbà. Hey! Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀. Ẹ wo gbogbo ìka yìí, gbogbo ìka yìí ní jàmùlà bẹ́ẹ̀ tí wọ́n tóra wọn, wọ́n tóra wọn, gbogbo ẹ̀rọ ìjọ ń jàmàlà bẹ́ẹ̀ tí bá ṣe jọ ń jàmàlà tó wọ́n ga tóra wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀dá ènìyàn ṣe rí. Ìran ẹ̀dá ènìyàn láyé àdọ́gba. Ó dáa fáwọn kan, kò dáa fáwọn kan. Sórí wọn tó dáa fún, má bú àwọn tí ò dáa fún o. Ìwọ tó lọ ń bá ọ ṣe, má bú àwọn tí Ọlọ́run tún ń bá wọn ṣe náà. Àánú la rí gbànú ayé, àánú dẹ̀ sọ̀tọ̀tọ̀. Mo kí bàbá ìkú oríire, mo kí wọn nípa orúkọ Ọlọ́run pé ẹ̀mí wọn tó wà, ìrètí ló sì wà. Tí ẹ̀mí ẹ bá sì wà, ìrètí ń bẹ. Tí ẹ̀mí bá wà, ayé sì wà fún yàn. Tí ẹ̀mí bá wà, ọlá sì wà fún yàn. Wo ẹni tí kú ni tiẹ̀ tán. Bàbá, mo bá yín dúpẹ́ pé ẹ wà láyé, pé ẹ dẹ̀ tún wà láyé. Alhamdulilayi rabbil alamin, bisimilayi ramoni rahim. Ojú bá ń lọ, tẹ́mi náà gbà díẹ̀. Wọ́n dà pé mi náà lọ lé kéwú díẹ̀. So ògo ni fún Kristi lókè ọ̀run. Now, what are we to do today? Ní ọjọ́ wo la lọ ná? Ṣé Thursday ni? Are you sure? We went to Baba Ajikanle's house on Thursday and we did some donations for him. Gbà tí a débẹ̀, àǹtí kan ní wọ́n àǹtí kan ló pe àwọn kan wá sọ́dọ̀ wọn. Àǹtí yẹn máa bọ̀, ẹ̀yin ni àbí? Àǹtí ló pe sáré pápápá, àǹtí ló pe àwọn kan wá sí ọ̀dọ̀ wọn. Kí lorúkọ yín?
Olúwàbùnmi Edward.
Olúwàbùnmi, ẹ̀yin lẹ pé àwọn kan wá pé kan wá ṣe fídíò bàbá ẹ mà làwọn tẹ̀ pé wá dà níbo náà wà pápápá? Àwọn tẹ̀ pé wá dà sáwọn tọ́pọ̀ wá ní. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Ezekiel Ọ̀pátọ́lá Kọ́lá.
Ezekiel Ọ̀pátọ́lá Kọ́ládé. Kí lorúkọ bàbá Junior? Ẹ̀yin kọ́?
Orúkọ tèmi ni Adédayọ̀.
Adédayọ̀.
Ọlọ́run Ẹ̀fọn.
Alias Ọlọ́run Ẹ̀fọn. Ọlọ́run tún lẹ́fọn ni Ọlọ́run Ẹ̀fọn. Ah, ó dáa. God bless you, you can go. Àwọn tó kọ́kọ́ post wọn nìyẹn kó tó di pé wọ́n kàn sí wa. Àwọn èèyàn pé wá, "Daddy, bàbá Ajíkanlé máa ń ṣàárẹ̀, kí wàá la máa ṣe? Ṣé ká lọ?" Àwọn èèyàn ní ká lọ. We came to his house on Thursday and to the glory of God, àwọn èèyàn ṣe donation díẹ̀. Ariwo kan pọ̀ ní ọ̀dọ̀ wọn yẹn, òun ló jẹ́ ká tètè kúrò níbẹ̀ because ibẹ̀ yẹn orí olórí bákan bákan bẹ́ẹ̀ tẹ́ Olúwa tí ọkọ ní pé sọ fẹ́yìn ni pé bàbá, tí ẹ bá máa ní àlàáfíà spiritually, bí mo ṣe délé, ohun Olúwa pọ̀ sí mi. Olúwa ní kẹ́ ẹ kúrò ní vicinity yẹn, ní agbègbè yẹn. Bóyá mosque kan lè máa lọ, bóyá church, bóyá ìbílẹ̀ mi lè máa lọ tí wọ́n á ti bẹ̀rẹ̀ àdúrà fún yín. Ẹ gbọ́dọ̀ kúrò ní àárín yẹn. Mò ń sọ live by publicly. Ó yẹ kí n pè yín kí n sọ fún yín partially, but no, ẹ kúrò ní àárín yẹn. Number one nìyẹn. To the glory of God, nígbà tí a máa kú ọ̀dọ̀ wọn pẹ̀lú àwọn èèyàn tó pè káàkiri, we about to raise about 1.3 million fún bàbá nípa orí ọ̀fẹ́ Kristi. Bẹ́ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lọ hospital, wọ́n nílò about 5 million. Ntẹ́mìírí sí ni bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ hospital bẹ́ẹ̀, gbogbo ìrànlọ́wọ́ tó bá yìí dé fún wọn, àti hospital, àti jíjẹ àti mímu àti iná àti lílò àti pọ́n fẹ́ ra one or two things, bó jẹ́ pé wọ́n á bá wọn ṣàgbo ṣàwọn nǹkan kan náà ni wọ́n á nílò owó. Òun ni bàbá tó ṣe wà ń bí. Bàbá débì báyìí ní àárọ̀ yìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àdéhùn pé àgbọ̀n wa wọ́n kàn sí wa dẹ̀ nìkan wá lé ní wọ́n ti délé ní to the glory of God. So bàbá is here. Bàbá Musiliu Ajikanle is here. Bàbá, mo fẹ́ kẹ́ ṣe kinní kan. Ìwọ̀nba táwọn èèyàn dá fún yín yẹn, ẹ ṣe dúpẹ́ yínníyínní. Ẹ̀bẹ́ yìí náà lẹ sọ bẹ́ẹ̀. Ó yá, gbé ojú bàbá kó má sí fóònù tó ring mẹ́yẹn jọ.
Ẹgbẹ́ ilẹ̀ náà.
Ẹ ṣé, mo dúpẹ́ yẹn tẹ́ ẹ náwó sí mi jò ní wọn ní náwó ọkú sí wọn ní náwó ọgbó sí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé ojú tẹ́ bá wà.
Àmín.
Ọwọ́ yóò mọ lùkẹ́ ẹ ní fọmọ kí orí tẹ́ ṣe fún lágbára Ọlọ́run ọba. Àbúrò sì ní ṣe yín, wọn ní tọrọ owó ìbànújẹ́ fẹ́yìn náà o.
Àmín.
Ipá ọ̀tá ní ká yín.
Àmín.
Aṣẹ́yìndẹ́rì ò ní sẹ́rí ògo yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́ máa lọ.
Àmín.
Òkè lẹ́mí wọn rú sí, òkè lẹ́ máa lọ.
Àmín, àmín, àmín.
Ṣé mo dúpẹ́ o, ayé yín ò ní bàjẹ́ o.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín. Bàbá, kí wàá lẹ nílò báyìí?
Owó náà.
Torí àwọn èèyàn ń wò yín gan o. Èèyàn bíi five point kí ló wò wọ́n?
5.7 mi rí wo bí mo kàn sọ tèmi ni o. Ẹ́ 6.8, ó ti pé six point, ah, èèyàn 7K ni o. Èèyàn 7K ló ń wò wọ́n báyìí. Èèyàn 7,000 ló jókòó báyìí. Bàbá wọ́n jókòó, wọ́n láyìn làwọn owó ń rọ̀ lẹ́yìn bàbá. Èèyàn 7,000, èèyàn 1, 2, 3, 7,000 pé àwa yìí á ràn bàbá lọ́wọ́. Ògo mọ̀ ní fọlọ́n. Tí ayé bá fi lè wò yàn, wọ́n nífẹ̀ẹ́ nìyẹn. Àwọn kan náà wò tán ní kí náà ń ṣe àgẹ́tà òtújọ, wọ́n sì gbé kúrò. Ìbáwọn náà ní data wọn, ìbáwọn náà ní fóònù wọn. So I want to sincerely appreciate those who have been watching. Ẹ̀yin tẹ̀dẹ̀ tó ń wo bàbá yìí, ẹ jókòó, ẹ̀ ń lo data yín, ẹ̀ ń lo bátìrì yín. Mi ì ra fóònù fún yín, mi bẹ́ẹ̀ bá wò mí, kò sọlọ́pàá tí ó mú yín. Ẹ ṣé, ẹ rí àánú gbà. Àkókò ti tó àti mọ́ tó ṣe bàbá. Bàbá ti rìn níṣẹ́jú wa, wọn ní láti dìde. Ọ̀pá náà fi ń tẹ̀lẹ̀, ó àfẹ́ ti ọwọ́ àlàáfíà wọn àti ẹsẹ̀ àlàáfíà wọn. Bàbá ò lè gbé dáadáa. Ó yá o, ẹ jẹ́ agbéra ńlẹ̀ kí á dìde, àwa tí a fẹ́ ran bàbá lọ́wọ́. Bàbá, lẹ́ẹ̀kan sí ẹ rawọ́ ẹ̀bẹ̀ ẹni kọjọ o pẹ́ẹ́ lẹ́nìkan àfọlọ́hún kó dìde ìrànlọ́wọ́ fún yín. Ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìrànlọ́wọ́ mo fẹ́ o, n ò léèyàn o, Ọlọ́run ni mo ní o. Àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ń wò mí, tẹ́ ẹ ti fẹ́ kí n kú báyìí.
Kí lẹ pé?
Tẹ́ ẹ ti fẹ́ kí n kú, torí pásítọ̀ sọ pé kò sí kú lójú mi. Wọ́n ní báìbù ti sọ̀rọ̀ pa pé kò sí kú lójú mi pé
ẹ̀yin kì yóò kú bí kò ṣe yíyè, kẹ́ ẹ lè máa ròyìn sí Ọlọ́run.
èmi kì yóò kú ikú kankan Kí lè bá ròyìn sí Ọlọ́run. Èmi náà fẹ́ ròyìn sí Ọlọ́run. Ẹ jẹ́ kí n lọ́la fẹ́ fún lówó ẹ̀dá. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Ó yẹ bá wa dá sí. Olúwa kú iṣẹ́.
Ó yá, ẹ̀yin tí ẹ fẹ́ support wọn, bàbá ti ń rawọ́ ẹ̀bẹ̀ o. Ṣó ti rí comment yẹn bá ṣó lè pín bẹ́ẹ̀ yẹn?
Ó ti pín, ó ti pín.
Ẹ ò kọ nọ́mbà sí nọ́mbà tẹ̀lé pé bẹ́ẹ̀ mo ti ṣe ń bíbá yẹn. Ó yá, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò dà, ẹ máa gbéra ńlẹ̀ kẹ́ máa dé. Bàbá ti wà ń bíbá yìí, bàbá máa rí ìrànlọ́wọ́ torí fídíò ọjọ́ yẹn ó mute, a kò sọ̀rọ̀ dáadáa, ariwo, so àwọn èèyàn ò enjoy fídíò yẹn. Bẹ́ẹ̀ fídíò tèmi, ẹ enjoy, ẹ gbádùn rẹ̀. Mo pẹ́ dẹ̀ tí ń fíw fún bàbá níbi tí ẹ wà. God bless you, lovers. Ẹ jẹ́ ká dìde láti máa support wọn. Ẹ máa ṣe kìnìún díẹ̀díẹ̀, ẹ máa bá wọn sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Gbé sójú bàbá kí bàbá máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ pè padà lẹ́yìn ètò náà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Owó ni mo fẹ́ kí n fi lọ sí ìdìbò lọ parí gbogbo iṣẹ́ tó kù lára mi.
Ṣé hospital lẹ fẹ́ lọ ni, bàbá?
Sórí ètò lẹ́wà mà.
Ẹ lọ hospital náà.
Mo fẹ́ lọ sí ìdìbò, mo fẹ́ tọ́jú ara mi náà. Láti àlàáfíà ní kókó. Gbọ́dọ̀ àlàáfíà, inú mi ó dùn. Mo ti wà ní orí ọ̀tẹ̀ lọ́rùn ọdún 7.
Bẹ́ẹ̀ ṣe wà níbo sọ, bàbá?
Mo ti wà ní fọdún 7, kò tẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ṣe wà nílé fọdún 7, 20,000 kan ti wọlé o. Bàbá, tá a bá ti ń dárúkọ owó, ẹ̀yin ó kàn máa dúpẹ́ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀ ní sáré o. Mo fi owó sí ń lọ, àánú lẹ ṣe, àánú lẹ ní.
Ẹ̀gbọ́n tí bàbá sọ, bàbá láwọn òṣìṣẹ́ owó sí wa lọ́wọ́ o. Wọ́n láàánú lẹ ṣe o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wọ́n ní àánú la ṣe o. Bàbá, ẹ̀ẹ́dẹ̀rẹ̀ àánú ọ̀hún gbàdélẹ̀.
Àmín Jésù.
Ẹ tiẹ̀ ti rí gbà, ẹ ti rí gbà, ẹ ti rí àánú gbà.
Àmín Jésù.
Àánú lẹ rí gbà, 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 àánú lẹ rí gbà. Ẹ̀yin kiri, ẹ̀yin sọ̀rọ̀ bí ẹni tí ó ti jẹun látàárọ̀. Kí Olúwa kó mí sí yín. Àánú lẹ rí gbà, àánú lẹ rí gbà,
àánú lẹ rí gbà, àánú ni.
Jésù Olúwa wa. Orin yín ẹ̀kejì dàbí ìgbà tí erin bá ń sọ̀rọ̀ níjẹ́ wọ́n ṣé kọ́ ń gbà kẹta sáwọn tó mọ orin kọ́ wá láàrin yín. Ó yá o, ẹ já dìde ìrànlọ́wọ́ fún bàbá. Bàbá nílò rẹ̀. Bàbá needs help. Bàbá Musiliu Ajikanle. I want to appreciate those who have been supporting in one way or the other. Ògo ni fọlọ́run láyé yín o. Ẹ kú iṣẹ́ o. Àwọn èèyàn ti ń múra, àwọn èèyàn ti ń múra láti máa ṣe, àwọn èèyàn ti múra. 10,000 kan ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní ti yín ẹ̀ ní
Ẹ bá ń bẹ̀rẹ̀ sí ní ṣí pẹ̀lú 1.3 million yẹn ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí pọ̀ mọ́. Ẹ bá máa ṣí pẹ̀lú 1.3 million yẹn kí bàbá ò rà àánú gbà, kí torí bàbá yìí kò sì kú lójú wọn. Ẹ̀yin wọlé dá bàbá mọ̀ dáadáa? Ẹ̀yin tẹ́ bá dá wọn mọ̀ ẹ́.
Network mi ń ṣe bákanbákan. Ẹ bá ń ṣe data sí eléyìí. Bẹ́ẹ̀ pọ̀jù bí data wà ń bẹ̀. 07054900751, 07054900751, 07054900751. O nọ́mbà tẹ́ máa pè sí. Ó yẹ máa pè wọlé, ẹ máa send receipt yín wọlé, ẹ máa comment pé n tẹ́ fún bàbá rè bí ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀ ni wọ́n máa pè ní orí afẹ́fẹ́. God bless you, lovers. We really love you. Ṣé network bíi dẹ̀ dá báyìí? Ẹ ṣùọ́. 07054900751. Ẹ máa gbé call, ẹ má decline any call. Ẹ make sure pé ẹ ń gbé, ẹ make sure pé ẹ ń gbé, ẹ make sure pé ẹ ń gbé. Ẹ máa ka comment, ẹ máa gbé call ńbẹ̀ yẹn, ẹ máa wo message tó ń wọlé, ẹ máa gbọ́n tí àwọn èèyàn ń sọ. Yes, sórí ètò lẹ́wà mà. Yes ma, orí ètò lẹ́wà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ donate fún àwọn ọmọ yẹn ní bẹ̀tẹ̀ application tá a fi ń ṣe kò wọlé.
Ok ma.
Wọ́n ṣe ń rí.
A máa send ẹ̀ sí.
Ẹ wò ó, àkọlé tẹ́tọ́ fi sí kìíní yẹn lè mú yàrá kú. Ṣé ní tí bàbá kan ní wípé sí wọn Amidu wọ wọ́n ti fẹ́ẹ̀ dákú ní ìmọ̀ ọ̀kadà.
1.3, 35,000.
Oya oya oya, one, oya oya, àṣì 20 kan, 10 kan, 10 kan, five kan.
Wọlé mo fẹ́ fún for the
Ẹ máa wo comment yẹn o. Hello, sórí ètò lẹ́wà. Ẹ kẹsàn-án o, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ ra màá o. Yes ma.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun ma.
Nǹkan méjì ni mo fẹ́ quickly sọ. Àwọn fáǹdé láti ìlú òyìnbó ni nǹkan méjì mo fẹ́ quickly sọ.
Yes ma.
Lọ kí wọ́n má neglect hospital torí pé má nìyẹn BP wọn sọ̀rọ̀ mi yé yín.
Ó yé mi ma.
Important for
Yes ma. Wọ́n ní kán gbé bàbá lọ sí hospital o. Bẹ́ẹ̀ ni ma, we will do that, we will do that, we will do that. It's 07054900751. Eh?
Olúṣọlá ó Àjàyí, 50,000.
Olúṣọlá ó Àjàyí, ₦50,000. Ẹ wá bá ń pàtó fún wọn. God bless you, we love you. Ẹ ṣé o, ẹ máa dúpẹ́ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ òní sí yín.
Oya Táíwò máa close máa pè é.
Sórí ìjókòó tí mo wà ní network mi ṣe ń ṣe bálabàla ni network yìí gbọ́rọ̀ Olúwa o.
1,395,000.
Èló ló pe yẹn? 10,000. 20 kan ti wọlé ń bí o. Ó yá, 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 ó yá. Níbo Paul wà fún mi? Níbo Paul wà? Sáré sáré lọ pè fún mi. Sáré sáré lọ pè fún mi. Hello, bàbá yẹn máa dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ òní sí yín o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé wọn wá.
Yes ma. Yes, à ń ṣèkan lọ́wọ́ ma. Yes ma. Sórí ètò lẹ́wà. Ok. Ó jẹ́lò.
1,425,000.
Hello. Hello. Yes ma. Sórí ètò lẹ́wà. Yes ma.
Ike tó sọ̀rọ̀ ti Canada.
À ń gbọ́ yín mà. Ma. Hello ma. Hello ma. Ah, ṣé network bí dàbí wò? Mo à pẹ̀lú yín mà. Hello ma. Ah, kí ló dé? Hello ma. Hello ma. Wọ́n lè pọ́dọ̀ wọn ni kì í ṣe bíbáyìí. Kì í ṣe bí network bíbáyìí pé dáadáa. Hello ma. 5,000 kan ti wọlé. Ó yá yá.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ òní sí yín o.
Amen.
1,430,000.
Ẹ́
1,430,000.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní sẹ́yìn náà wọ́n ní
5,000.
Iṣẹ́ yìí ní ìdíṣẹ́ o.
5,000.
Ẹni tọrọ jẹ pé ẹ̀yà yìí o.
1,435,000.
1 million.
435,000.
1.435, 1.435. 07054900751. Ẹnu ara ilẹ̀ fi kàn méje, ẹ máa sọ̀rọ̀ sílé bàbá, ẹ ní dákẹ́ ọ̀rọ̀ sọ. Ẹ ó yẹ bàbá, ẹ máa sọ̀rọ̀, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Àárẹ̀ ní ṣe yín o.
Ẹ máa dúpẹ́.
Ẹni sáré tọmọtọmọ o. Àpò yín ò ní gbẹ o, ẹni wọ́wọ́ tí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ní sẹ́rí yín o, sẹ́rí sẹ́rí ò ní sẹ́rí yín o.
Àmín.
Ẹ̀mí yín ò ní bọ́ lójijì, ẹni
15,000.
Ẹni púpọ̀ àìtọ́jú lágbára Ọlọ́run, àárẹ̀ ò ní ṣe yín lágbára.
15,000.
1.45.
Ẹ
1,450,000.
1.450.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní sẹ́yìn
1.450, ₦10,000. Ó yá, 1.460, 2,000 bí báyìí, 1,000 bí báyìí.
Àbúrò ní ṣe yín lágbára Ọlọ́run.
Ó jẹ́ lò.
1.463.
1.463.
Ẹ ṣé, mo dúpẹ́. Nǹkan kan ò ní sẹ́yìn náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you, lover.
Wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o, àbúrò ní ṣe yín o.
Sórí ètò lẹ́wà mà.
Ẹ ní ṣòfò.
Sórí ètò lẹ́wà. Yes ma, ẹ káàsán. Sórí ètò lẹ́wà. Yes ma. Yes, mọ́mi wa. Olúwa ń ṣiṣẹ́ ma. Yes ma.
Mo ṣe 20,000 sí i sà.
₦20,000. 1.483. God bless you ma. Ẹ ṣé mọ́mi, God bless you. Receipt ti ń wọlé o. Ẹ mà ṣe o, bàbá, ẹ máa dúpẹ́. God bless you, mọ́mi. We love you. Ẹ ṣé o.
Ọ̀tá ò ní rí yín jẹ o.
God bless you.
Ọ̀tá ò ní borí yín lágbára Ọlọ́run.
Hello ma.
Ẹ wálé, wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé lágbára Ọlọ́run. Àbúrò ní sẹ́yìn náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́. Ẹ máa rí ṣe ẹ̀rọ yóò ní kẹsàlẹ̀ àpò.
Hello ma.
Yóò máa dọ̀tí gbogbo gbà lágbára Ọlọ́run.
Ó jẹ́ lò.
1.483.
Mo ti rí mà. Mo ti rí mà. Ẹ ṣé màámi.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní ṣe yín o lágbára Ọlọ́run.
Yes ma, God bless you.
Ọkọ̀ bọ̀ ní sẹ́yìn lásán.
Àmín. Is 07054900751. This is Baba Musiliu. Musiliu, Musiliu o, Musiliu o, Àjíkanlé kí o gbó kí o tọ́. Ṣé mo gba orin ẹ? Èmi ní kíní kan fáwọn alápàlà. Báyìí bá ṣe bẹ̀rẹ̀, báyìí bá ṣe ń yí o, ọ̀nà táwọn báwọn yí ọ̀pọ̀ àpàlà ti. Jésù Olúwa wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó ti kó nǹkan àtijọ́ náà ni. Ó yá, ẹ máa pè 07054900751. Bàbá ó ra àánú gbà lẹ́nu yìí. Òní lónìí yìí ó jẹ́ bàbá máa rí àánú gbà. Bàbá máa rí he will receive mercy. I want him to receive mercy. Ó wù mí àwọn bàbá, àwọn bàbá tí ó ti pẹ́, tí ó ti pẹ́, tí ó ti pẹ́ rèé. Àwọn bàbá yìí, wọ́n ti try, wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ bá máa gbá wọn kọ́ yẹn, 07054900751.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní sẹ́yìn náà, wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Wọn ní dìpọ́tù yín o.
Àmín. Wọn ní tọrọ owó fáwọn náà.
Wọn ní tọrọ owó fún yín lágbára Ọlọ́run.
Àmín. ₦5,000.
Wọn ní tọrọ owó fún yín lágbára Ọlọ́run. Àbúrò ní ṣe yín.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ní kájú kú.
Sórí ètò lẹ́wà. Yes ma. Yes ma.
20,000.
20.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní ṣe yín o. Ẹ ní sáré.
20,000 àbí? Wọ́n ní sẹ́yìn lẹ́sẹ̀ mú fún olóòṣà oko.
Èmi rèé, èmi náà rèé, búfálò rèé màmá mi. Àmì Jésù tí inú ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan ma. Amen. Amen.
Ó jẹ́ lò 20,000.
1.5 8,000.
One point Ẹ́ 1.5 million 28,000.
528. 1.528
Ẹ bá wọn kọ́ pàtẹ́wọ́ fún Jésù náà. Ok, ẹnìkan ti ju receipt, 20,000 míì ti wọlé báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́. Àbúrò ní ṣe yín o.
Ẹ́
Ẹ ní sáré o.
1.548
1.548 thousand. God bless you. We love you. We can't stop loving you.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ní sáré o, lágbára Ọlọ́run.
God bless you. Ah, ẹ mọ̀ tún ti ń ran bàbá lọ́wọ́. Bàbá èyí mo bá yín dúpẹ́ o.
Wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Lágbára Ọlọ́run ọba. Ẹ ṣe ọbọ iṣẹ́ àdáàbọ̀ ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ ní jẹun tí ń wá. Wọn ní tọrọ owó ìbànújẹ́ fẹ́ yín náà lágbára Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀. Fún nílẹ̀ ní ẹ tó kú, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀ rí.
Hello. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Eré ètò àwọn eré ètò làwọn ń ṣètò lọ́wọ́ ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní mẹ́rin fẹ́ sọ̀rọ̀ ní ètò tó bá ti yá.
A wà lórí ètò báyìí. A wà lórí ètò báyìí.
Mo bá ń pè, mo bá ń kà sí.
Receipt kan tuntun wọlé. Ẹ má bá mi gbé kọ́ yẹn o. Okay, 3,000 naira.
Àbúrò ní ṣe yín, mo dúpẹ́.
Ó yá yá yá.
Ẹ ní sáré o.
1.551 thousand.
One point 1.551 thousand.
Àbúrò ní ṣe yín o. Ẹ ní sáré lágbára Ọlọ́run o.
Very good, very good. 10,000 kan ti wọlé o.
1.561 thousand, sir.
Ẹ́?
1.561 thousand.
1.560 61 àbí 51?
Ẹ ní sáré lágbára Ọlọ́run.
61, 61,000.
5,000 kan náà tuntun wọlé.
1.566 thousand, sir.
1.566 thousand.
Ọmọ yìí ní ẹ ní kúkú ya, ẹ ní kúkú àtọjọ́ o. Ipá ọ̀tá ò ní ká yín lágbára Ọlọ́run o.
Bàbá ń fomi tẹ̀ ẹ́. Kálẹ̀mí náà tiẹ̀ lérí mọ́ọ̀tì fi tẹ̀ ní Ìbàdàn. 5,000 kan ti wọlé o.
1.571 thousand.
Ẹ́?
1.571 thousand.
1.571 thousand.
Ẹ ní sáré lágbára Ọlọ́run ọba o. Àbúrò ní ṣe yín o.
5,000 kan ti wọlé o.
1.576 thousand.
Ẹ́?
1.576 thousand.
1.576 thousand. 5,000 kan náà ti wọlé.
1.581 thousand.
Bàbá ẹ̀ mọ̀ ọ́n rà gbà. Èso tẹ́rẹ́tẹ́rẹ́. Ah, bó ṣe wà nù 2,000 kan ti wọlé.
Ẹ máa ráàánú gbà lágbára ibi tẹ́ bá wà, ẹ máa ráàánú gbà.
Ìtọ́lọ́run máa ń ṣe lágbàlá Gabriel nìyẹn o.
Ṣé mo dúpẹ́, àbúrò
Kò ní jí ó dúró.
1.583
Kò ní bàjẹ́ fún yín o. Ní tọrọ owó
2K kan ti wọlé.
1.585 thousand.
Bàbá, ṣé èmi nìkan tán? Ah, ẹ mọ̀ sí wọ́n ti fún mi mọ́ọ̀tì.
Ẹ ṣé mo
Bójú ẹ sọ̀ má wo mọ̀tì náà yìí. Ogun ẹ̀jẹ̀ tó mò ń bọ̀ mọ́ pé donation báyìí.
1.585.
Wọ́n ti donate mọ́ọ̀tì fún dádì náà.
Mọ́ọ̀tì kan náà donate, ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni.
Ẹni fún mi lẹ́jẹ̀, ẹ̀jẹ̀ ò ní tán lára ẹ̀. Ẹ̀yin ọlọ́wọ́ kò mú òòlù ẹ mọ̀ mọ́ọ̀tì mi o. Torí sì ni màá tún wà tí wàhálà yín pọ̀. Ẹ̀jẹ̀ sórí ètò lẹ́wà. Ó yẹ ẹ máa wo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ comment, ẹ máa èló ló dì?
1.585 thousand.
Ẹ́?
1.585 thousand.
Ṣé o tí ì pè bíi 5 million? Ó kù díẹ̀, ó kù tíntìní. Receipt kan ti wọlé o. 20,000 kan ti wọlé báyìí.
Àbúrò ní ṣe yín lágbára Ọlọ́run, ẹ ní sáré o.
1.605 thousand.
Ẹ́?
1.605.
One point kíni?
605.
1.605. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. Receipt kan ti wọlé, 1,000.
1.606 thousand.
Kò sówó tí èso owó. 20,000 naira.
Lágbára Ọlọ́run, àbúrò ní sáré o.
Ẹ́?
1.626.
1.626. Bàbá ẹ̀ mọ̀ tí ń rà àánú gbà. Ìyàwó bàbá dà kó bá bàbá dúpẹ́.
Yàrá dùn.
Yàrá dín táwọn ní yàrá dín.
Ìyá rí.
Yàrá ẹ.
Ìyá rí lí.
Yàrá dín ẹ, yàrá dín ẹ gẹ́gẹ́ yàrá dín sá. Ẹ má bínú mọ́ mi o, sorry. Ẹ mọ́ mi bọ̀dà rí dín wa, sorry. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàre. 10,000 kan ti wọlé, ó yá.
1.636 thousand.
Mi ò gbọ́ yín o.
1.636 thousand.
Ẹ̀yin náà máa ráàánú gba gbogbo kíbi tẹ́ bá wà o. Àbúrò ní jẹ́
Ẹ dárúkọ bẹ́ẹ̀ ṣe jẹ́, àwọn ò tí ì mọ̀ yín o. Bó o lẹ ṣe jẹ́ sí bàbá?
Àpò yín ò ní gbẹ, ẹ máa rí iná, ẹ máa Ẹni tẹ́ lẹ ń fún lówó yìí, ẹni tẹ́ ń fún lówó yìí, òun náà ní yabara mú orí.
Bó o lẹ ṣe jẹ́ sí bàbá Màmá wa, bó o lẹ ṣe jẹ́ sí bàbá?
Èmi jẹ́ ìyàwó bàbá wa Ajíkanlé Musiliu.
Ìyàwó bàbá wa Ajíkanlé Musiliu.
Ajíkanlé.
Ẹ ṣé mọ́mí wa.
Tí mo bí gbogbo ọmọ inú mi fún.
Yéè!
Ìfẹ́ lòmíì tí mo sì wà pẹ̀lú ẹ̀ di ọjọ́ tòní.
Yéè! Mọ́mí wa ẹ bì tó dọ́sìn. Mọ́mí wa, mọ́mí wa.
Ah, ìbí ju mẹ́rin lọ o.
Mọ́mí wa. Dọ́sìn kan, dọ́sìn kan.
Ìràn kò tiẹ̀ pé half dozen, quarter dozen nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, àpò yín ò ní gbẹ.
Ọlọ́run á dẹ̀ dá gbogbo àwọn ọmọ yín Ọlọ́run á dá àwọn ọmọ yín sí.
Ẹ mọ̀ bọ̀rí, ẹ mọ̀ bọ̀rí, àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ẹ máa jèrè wọn, àwọn ọmọ yín máa jẹ́ èèyàn láyé. Ẹ lọ kọ́lẹ̀ wọn ní sẹ́rú ẹgbẹ́.
Àmín Jésù.
1K wọlé.
1.6
Ẹ ṣé, mo dúpẹ́.
5,000.
1.641 thousand.
Mi ò gbọ́ yín o.
1.641 thousand.
1.641.
Yes, sir.
Ẹ bọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ridwan.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Ó jẹ́ lò.
1.641 thousand, sir.
Sórí ètò lẹ́wà. À ń gbọ́ yín o. À ń gbọ́ yín sà. Ta ni jẹ́ ẹnjìníà? Ẹnjìníà.
Irú ẹnjìníà wo ni tiẹ̀? 1,000 wọlé.
1.642 thousand, sir.
Ẹ́?
1.642 thousand.
Àwọn èèyàn ń try, Ọlọ́run.
Ẹ ṣé mo dúpẹ́.
Ọlọ́run.
Àbúrò ní ti yín ẹ̀rí sáré o.
Ọlọ́run.
Wọn ní tọrọ bẹ́yìn náà o, ọkọ̀ ní pa yín, ilé ò ní wó pa yín o.
₦50,000.
1.9.
Ẹ bá ń pàtó fún Jésù, ẹ bá ń pàtó 50,000.
Ọkọ̀ ní pa yín, ilé ò ní wó pa yín, ẹ̀rí ríjò ògùn bí jẹ́ bá ń bọ̀.
Ó yá, ó yá, ó yá, ẹ máa pè mẹ́yẹn.
Àbúrò ní ṣe yín o.
07054900751. Owó jèlò.
1.692 thousand.
Bẹ́ẹ̀ ni sófò tọmọtọmọ, wọn ní tọrọ owó fún yín o.
Àmín.
Ọkọ̀ ní gbá yẹn ní ríjò ògùn o.
Àmín.
Ògùn onírè ọkọ mi ẹdùn àtolúwẹ̀rí ẹ̀gbọ́n òsì títí kọra rẹ̀ lébè.
Ẹ
Mọ̀rìwò látọ̀ ògùn mọ̀rìwò náà ni ó tara ògùn tiẹ̀ mi tiẹ̀ mi òkúta àná bí àná ni o.
Ẹ tún rí tẹ kọ̀ọ̀kan náà.
Ògùn onírè ọkọ mi ẹdùn àtolúwẹ̀rí ẹ̀gbọ́n òsì títí kọra rẹ̀ lébè.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Ògùn ni mo ń kí bàbá mi.
Ẹ má kí oògùn mi bàbá.
Pásítọ̀ lẹ́wà.
10,000.
Mo ti wo kámẹ́rà eré mo ti bí à ń yà lọ.
Ok, bẹ́ẹ̀ sọ kámẹ́rà ẹ ṣe.
Mo ti wọnú tẹ̀yẹ lọ báwọn.
Ẹ ti wọnú tíátà lọ.
1.702.
Ẹ ṣé mo dúpẹ́, àbúrò ní tẹ̀yìn náà ẹni sófo, ọkọ̀ ò ní pa yín o. Lágbára Ọlọ́run kan kò ní ṣe yín. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹni rọ lágbára lẹ́sẹ̀ o, wọn ò ní dá yín jókòó. Àwọn tí wọ́n ṣe irú eléyìí fèmí ní ìsìn, wọn mọ̀ pé eré làwọn ire ní padà ire padà já sí. Ọ̀rọ̀ mi pàpà já tó pẹ́, ayọ̀ ló padà ládùn, ìbànújẹ́ ní ìgbà kan.
Ẹ̀rín ló padà wá.
Nígbà kan ebi pa mí nínú ilé pẹ̀lú bó ṣe wà tí mi rí jẹjẹ. Gbogbo nǹkan nìyá mi ti tà tán. Àwọn àbúrò náà ti wọ́n ti tẹ́ lágbára. Nígbà tó yá àwọn ọ̀rẹ́ mi ò tiẹ̀ gbé kọ́ mi mọ́. Mo lọ́rẹ̀ẹ́ tá a jọ sun yàrá kan tí ò gbé kọ́ mi mọ́ dàárọ̀ yìí. Nígbà kọ́kọ́ bẹ̀rẹ̀, ó gbìyànjú, ó ṣe tapá tó lágbára. Nígbà yẹn kò tó àti ẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́. Gbogbo wọn sá fún mi. Wọ́n rò pé ó ti tán. Èyí ò rò pé kọ́ Ọlọ́run ó gbé mi parí ẹni tí ó tọ́jú tèmi.
Àmín.
Wàláì mo gbìyànjú.
Àmín.
Wọ́n ti fi jẹ́ mi pé wọ́n ní mi lè wọ́n ní akẹ́fẹ́ ṣe tinú wọn ni. Mo sì ti mọ̀, mo mọ̀ pé Ọlọ́run yọ mí níjọ́ kan. Lágbára ẹ̀yin náà tẹ́ ń wá fún mi lówó tí mo fi ń ná, tí mò ń ná yìí, lágbára Ọlọ́run, wọn ní táwọ́ sí yín. Torí ẹ̀ táwọ́ sí mi ní báyìí. Wọn ní táwọ́ sí yín lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹni tó bá táwọ́ aburú sí yín yóò forí ara ẹ̀ gbé.
Àmín.
Títà kò bá sùn yóò fà yẹ kó. Ẹja tilẹ̀kùn bẹ̀rù, ṣọ́ọ̀ṣì la wà. Wọ́n jà lọ fún ẹ̀bẹ̀, ṣọ́ọ̀ṣì la wà. Ilé Jésù la wà. Ilé Jésù la wà.
Bàbá o, bàbá Ajíkanlé.
Èmi ọmọ
Ṣé Ajíkanlé ń sọ ni mú yín tòótọ́ ni?
Lọ́gbàrá Ọlọ́run, bàbá mi ń jẹ́ bẹ́ẹ̀.
Ajíkanlé, mo ṣe bí ànagijẹ ni.
Búfálò ní jíjẹ mi.
Buffalo.
Ní jíjẹ mi.
Kí ló ń jẹ́ buffalo?
Nínú fíìmù, nínú fún olóṣù kó tí mo máa ń béèrè lẹ́ẹ̀kan o. Mo ti jẹ́ búfálò.
Ah, bàbá, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. I feel for you, bàbá. I feel for you. I feel for you, bàbá. ₦10,000.
1.712, sir.
Eh?
Mo dúpẹ́ o.
1.712.
1.712.
Yes, sir.
Ẹ má bá ń gbé kọ́ yẹn 07054 nine zero zero seven five one.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ọkọ̀ ní parí ọkọ̀ ọwọ́ yóò ní kẹsàrí àpò, ẹnu àpò yóò máa dọ̀tí lágbára Ọlọ́run.
Àmín. Ẹni kí ni?
Bẹ́ẹ̀ ni náwó tán, ẹnu àpò wọn máa dọ̀tí.
Ẹnu àpò mi yóò mọ̀ dọ̀tí. Ẹnu àpò wọn mọ̀ dọ̀tí.
Yóò máa dọ̀tí ni.
Kí tá àpò wọn sì mọ̀ dọ̀tí? Kí tá a dẹrù
Tí wọ́n bá ń tọ́ wọn gbogbo wa tó bá mú nǹkan jáde níbẹ̀ yóò máa dọ̀tí.
Tá a bá ń tọ́ bọ̀ gbogbo ẹ̀ yóò mọ̀ dọ̀tí.
Yóò máa dọ̀tí. Wọ́n wọ́n rí nǹkan mú jáde ńbẹ̀.
Ọkàn wọn máa rí nǹkan mú jáde. So ẹni tí àpò ẹ̀ bá mọ́ ló ń bọ̀ jẹ́ ìwà àpò mi náà bóyá ó dọ̀tí. Jẹ́ àwọ̀ àpò mi náà bóyá àpò mi dọ̀tí. Àpò mi wà. Ó dọ̀tí ni. Ó wà ń bẹ̀ ni. Pépà lélẹ́yìí.
Owó lówó jẹ.
Kí n kó sí lápò. Ó dà ẹ fún mi 2 years. Kí n kó sí lápò.
Kọ̀pẹ́.
Ó yá o, 07054900751. Ah, God bless you.
Amen. Ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá, àánú ni kẹ́ ẹ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Àánú ni mo ń tọ́.
Ẹ máa béèrè fún àánú yẹn.
Àánú. Àánú kánú fún àwọn ayé mi Ọlọ́run.
Àánú ni kẹ́ ẹ máa béèrè. Àánú rẹ̀ bàbá là ń tọrọ. Ta ló mọ̀ náà? Olùtùnú ayérayé, ìwọ ló bùkún ẹyẹ ìfò, jọ̀wọ́ ṣàánú fún wa. Àánú lèmi náà ń tọrọ Olúwa o.
Àánú ni mò ń tọrọ.
Àánú ni mò ń béèrè fún, ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Ó kù ìṣẹ́jú 5 káwo ohun tí ó ṣẹlẹ̀ fún bàbá. Bàbá máa rí àánú gbà. Bàbá ìpẹ̀lẹ́, ìrànlọ́wọ́ á dìde, àánú á dìde, ojú òní tì yín. Ó tún wá jẹ́ Monday, ọjọ́ ajé. Ẹlòmíín wà lẹ́nu iṣẹ́ weekend. Ẹ má wọrí, ìyanu ó ṣẹlẹ̀. Eléyìí ayé ó jà gbogbo ọ̀sẹ̀ yẹn, àwò tí ó ṣẹlẹ̀. Ọlọ́run aláàánú yóò fi àánú ẹ̀ hàn, yóò fi àánú ẹ̀ hàn. ₦10,000.
1.7.
Ẹ̀rẹ̀ sáré mo dúpẹ́.
Kí lẹ pè é?
1.722.
Ẹ̀rẹ̀ sáré.
₦5,000.
1.727.
One point
727,000.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀rẹ̀ sáré lágbára Ọlọ́run o. Wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o. Ẹ̀yin ló jẹ wàhálà tẹ́ ẹ sí o. Ẹ̀ẹ́dẹ́lẹ́ ní jẹsẹ́ yín. Ẹ̀ẹ́dẹ́ fẹ́ ru yín sọ̀yìn lágbára Ọlọ́run ọba.
Hello, sórí ètò lẹ́wà. Ẹ ra sà.
Orí ètò ni o, orí ètò ni o, ẹ ra sà o.
Yes sir.
Ẹ ṣé gidi gan, inú mi dùn gidigidi gan pẹ̀lẹ́ tẹ́ gbé jáde yìí.
Yes sir.
Nítorí wípé a ti ń wárú opportunity báyìí tipẹ́tipẹ́. Tí n bá dárúkọ mi, àwọn gangan máa mọ ẹni tó ń sọ̀rọ̀. Wọ́n máa mọ ẹni tó.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín. Ok, àbúrò lẹ jẹ́ sí wọn.
Bẹ́ẹ̀ ni, Akíìmù bíi tí láyé ló ń sọ̀rọ̀ tí wọ́n bá ń báyìí.
Ah! Tó o ti wálé ni àgógó.
Mi ò tí ì wálé o, mi ò tí ì wálé o.
Ọ̀dẹ̀ dàmí láti jọ yìí. Ó dẹ̀ gbọ́ pé mo wà lórí nǹkan láti jẹ́ ẹ̀rẹ̀ ta sí gbogbo yín. Sọ ọ̀nkú náà máa ń bẹ́ sọ̀rọ̀ ọ̀dẹ̀ ọ̀nkù sí láti jọ yìí. Bó o ní dáadáa ní sọ́wọ́ yá.
Wọ́n lọ́mọ yín táwọn bá sọ̀rọ̀.
Ridwan.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ̀rọ.
Ọmọ yín tí mo bá sọ̀rọ̀, ọmọ yín tí mo bá sọ̀rọ̀ fún mi ní nọ́mbà yín mọ́.
Ṣé Ridwan?
Nọ́mbà yẹn lọ́wọ́ mi mọ́.
Ridwan náà ló máa bá
Bẹ́ẹ̀ ni.
Ege.
Kò fún mi.
Bàbá lẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, ẹ ṣe daddy, ẹ kú àtijọ́ o.
Inú mi dùn gidi gan, ẹ ṣé gan. Ẹ wò ó, lágbára Ọlọ́run, ẹ jẹ́ kó post phone number yín, èmi fún ara mi màá kàn sí yín. Ṣe ti gbọ́? Ẹ lè bá mi kí mummy Rilwan náà torí mo ní dáwọn náà sí.
₦5,000.
1.732 thousand.
One point
732,000.
Akíìmù àwa.
Ṣẹ̀gbọ́n, ó yẹ wá snap nọ́mbà wọn kẹ́ lè rí wọn pé ṣé kán pè yín àbí bàbá sà?
Bẹ́ẹ̀ ni, kán pè mí, bẹ́ẹ̀ ni.
Ó yẹ, ok, ó yá, ẹ wá snap nọ́mbà wọn kẹ́ lè rí wọn pè.
Ridwan ìyá ṣe nọ́mbà yẹn.
Ẹ snap ẹ ní. Ó ṣe bẹ́ẹ̀. Very good. Ó yá, ẹ̀yin tẹ́yin náà fẹ́ ní nọ́mbà wọn, tẹ́ fẹ́ máa pè wọ́n, tẹ́ bá pè wọlé, á fún wọn ní nọ́mbà yín. No, we are not allowed to call two numbers on this platform torí àwọn scam, torí àwọn scam yìí náà ní nǹkan láti máa ń sọ fún yín pé àní nọ́mbà méjì, nọ́mbà kan péré là ń lò. Má yẹ kán scam ẹ. Àwọn ọmọ yẹn pọ̀ ń gbòòrò gan, inú ń bí wọn, wọ́n ń para lọ́wọ́ gan, wọ́n para gan. ₦10,000.
1.742
Ẹ ṣe mo dúpẹ́ o.
Ẹ
1.742 thousand.
1.742 thousand.
Ẹni sáré lágbára Ọlọ́run ní fi ń tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
₦30,000.
1.7
Àpò yìí
Ẹ
1.772 thousand.
One point kíni?
772,000, sir.
1.772. Mi ò mà tí ì rẹni fún wọn ní 100. Àhá, bàbá, àánú ọmọdé.
Àmín Jésù.
Ẹ ẹyẹ èèyàn mi ó yá, ẹ̀yìn tí ìrẹni sọ pé bàbá, mo ju 100 sí i. Àti rí wàásù àbí àti ìrọ̀ 100, àti rí 200. Ẹ máa wò ó, ọlọ́ndẹ̀dì ó ṣe yóò ṣe normal sí yóò dá fún yín. Ibi ẹ tí mo ò ní dí, kò lè dí.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Àpò sàṣà mọ̀rọ̀ gbẹ̀rí, àpò yìí ò ní gbẹ lágbára Ọlọ́run.
Àpò ṣàṣàmùrà.
Ẹ̀rín wówó tì.
Àpò ṣàṣàmùrà.
Owó ìwọ́n lára ṣẹ̀kẹ̀rẹ̀, owó ní wọ́n lọ yín.
Àpò ṣàṣàmùrà. Kí ni jẹ́ ṣàṣàmùrà náà? Àpò kan ní jẹ́ bẹ́ẹ̀. Sápò àjálẹ̀ ajílẹ̀ lẹ́ẹ̀pẹ́ bàbá jáde.
Etí odò ni wọ́n wà sàṣà mọ̀rà.
Etí odò ní ṣàṣàmùrà máa ń wà.
Sàsámùrà, sàsámùrà o, sàsámùrà, àpò sàsámùrà kì í gbẹ. Àpò sàsámùrà kì í mọ ìṣòfò. Bàbá jí kan lé ló jẹ́ àmọ́. Jésù Olúwa wa.
Àmín.
For the boy. Hello sir, good evening, daddy wa. Ẹ ṣeun sir. Yes sir. Sórí ètò lẹ́wà. Yes sir. Yes sir. Pápápá, orí ètò lẹ́wà, kí lẹ fẹ́ sir? Ah, ó dà sir. Àwọn ò sí lórí ètò. Àárín ètò náà wà. Hello daddy wa sir. Ẹ káàsán sir, orí ètò lẹ́wà. Ó Jésù ń ṣiṣẹ́ sir. Yes sir. Bẹ́ẹ̀ ni sir. ₦50,000. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, 50,000. Hello sir, mo gbọ́ yín sir.
Àbúrò ní ṣe yín o.
Àmín. Yes sir. 50,000, kí ni ń jẹ́ bá ná? 50,000. Ah, daddy wa, daddy wa, ẹ ṣé daddy wa.
Ẹni sáré lágbára Ọlọ́run.
God bless you sir.
Amen.
Àmín. Àmín. Yes sir.
Lágbára Ọlọ́run, àbúrò ní sẹ́yìn náà wọ́n ní sọ́rọ́ fún yín o.
Àmín. Ó yẹ ẹ sí wàsó yẹn mọ́.
1.872 thousand.
1.1,872,000. Ah, kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o, kí lẹ̀ ń fọ́ Ẹ sọ̀rọ̀ o, mo lẹ́ẹ̀mórí kan.
Ọlọ́run pé. Ọba àwọn bá òun kílẹ̀ fọ́ Ọlọ́run pé.
Àwọn tí mo kó wálé ní wọ́n ṣe kwaya, ọmọ ìjọ ni wọ́n, mẹ́mbà ni wọ́n, àbíwò lápò. Ó yá o, hello, sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà. Ẹ ṣe 5,000. God bless you ma. God bless you mami. We love you.
1.877 thousand.
Ma, ẹ ṣe ma. 2,000 kan ti wọlé o.
1.878 thousand.
1.878.
Ẹni sáré lágbára Ọlọ́run.
Mi gbọ́.
1.879 thousand, sir.
1.879.
Àpò yín ò ní gbẹ o.
Ẹni tọ́lọ́ ń fẹ́ lò fún 100 dà, fún 200 dà. Àwọn huge supporters wa, mo rò pé wọ́n lẹ́nu iṣẹ́. God bless you, we love you, thank you for supporting. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lọ́run dẹ̀ tuntun lò, ẹ máa rí àánú gbà, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín o, ojú ò ní tì yín o, ojú ò ní tì yín o. The tummy needs to go down. Bàbá, ṣé bàbá ní kùn ni? Bàbá ò ní kùn.
Díẹ̀ kọ́ bá pọ̀.
Bàbá, báwo lẹ ṣe feel bí tẹ jókòó sí yìí? 4,000 ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹni sáré o.
878 thousand.
One point Ẹ
883 thousand. 1.883 thousand.
5,000.
1.888 thousand.
Ẹ
1.888 thousand.
10,000 bẹ́ẹ̀ yẹn.
1.898 thousand.
One point 1.898 thousand, 1.898 thousand.
898.
Káyà sọ pé kí ni? Káyà sọ pé 1.9 million. Ẹnìkan, ẹ jẹ́ kẹ́nìkan ó ṣe 100 sí wọn, kó pajúdé sí ọwọ́ méjì. A ti wà ní ₦1.9 million. A ti wà ní 1.9 million. Kí ẹnìkan, kí Ọlọ́run bá ran ẹnìkan lọ́wọ́, kó ju 100 sí wọn. Bàbá, mo fún yín 100, kó dẹ̀ jẹ́ ₦2 million. Ká wá wò síwájú díẹ̀ sí, ká dẹ̀ parí ètò. Ká wò síwájú díẹ̀ sí. Ọlọ́run ó ṣe ìyanu fún bàbá. Bàbá, ẹ máa rí àánú gbà. Ẹ pẹ̀lẹ́. Ṣé hospital ẹ fẹ́ lọ báyìí? Lẹ́yìn donation yẹn, fẹ́ lọ sí hospital? Ẹ lọ sí hospital, ṣẹ gbọ́? Ẹ jẹ́ kán take tó bá yẹ, ìtọ́jú tó bá yẹ kán ṣe, kí wọ́n ṣe. A máa fún wa ní update ibi tí ìlera bàbá bá dé. Mo mọ̀ pé Ọlọ́run yóò wò wọ́n sàn. A ti wà ní 1.9 million. Ẹnìkan fẹ́ kó fún wa 100 yẹn tó ti ń gbé kọ̀ yẹn. Ó yẹ bá mi wò ó. Ẹ wo bí comment yẹn o, ẹ wo bí comment yẹn o. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò. Hello. Hello, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà sà. Ẹnìkan ló máa fún bàbá 100 tí ó fi pé 2 million. Hello sà, ń gbọ́ yín sà. Bàbá Musiliu àbí Ajíkanlé, Bàbá Musiliu Ajíkanlé Buffalo, ẹ ti máa rí wọn lórí ètò. Orí ètò náà wà báyìí.
Ok, tí ìyá àgbẹ̀ ní
Ah, orí ètò míì la wà báyìí, orí ètò la wà báyìí. Sá sá, tábà ti parí ẹ lé pé ẹnìkan ló máa fún bàbá ní 100 yẹn tí a fi pé 2 million. Káwá wo ohun tọ́lọ́ máa ṣe. Ẹ ṣe gan sà. Sá, ₦10,000. God bless sir. 1.910. God bless you sir. Ẹ ṣé sir. God bless sir. God bless you. Ẹ ṣé gan.
Ẹ̀yin tá a rẹ o.
Mi 10,000 bá ń mú sọ́tọ̀, ẹnìkan ló máa fún bàbá ní 100. 10,000 míì náà ti wọlé. Irọ́, máa ṣe ọ̀tọ̀ 20. Ẹnìkan, ẹ máa wo, ẹnìkan ní fún bàbá ní 100 ṣe a ti wà ní 1.9 million. Àwọn méjì ti fún bàbá ní 10,000 jẹ́ 20,000. Ẹnìkan ní fún bàbá ní 100. Bàbá, mo gbé 100 lé, ó jẹ́ 2 million. 10,000 méjì wọlé àbí? Ṣé bẹ́ẹ̀ ni? Are you sure? Ẹ sure pẹ̀lú ohun tẹ́ ń sọ báyìí? Kò dá mi lójú o. Báwo ni màá ṣe mọ̀? God bless you, God bless you, God bless you. We love you, we love you, we love you. Ẹ wo comment o. Ta ló lóun fẹ́ fún bàbá 100? Àkáǹtì yẹn dẹ̀ wà pinned o, wà pinned. Ó ń lọ, ó ń bọ̀. Bàbá, wọ́n ní kẹ́ ẹ ráwọn èèyàn létí pé ẹ ṣeré mú fún olóòṣà.
Mú fún olóṣà oko.
Mú fún olóòṣà oko. Ok.
Wọ́n ní kẹ́ ẹ máa ráwọn èèyàn létí báyìí lẹ ṣe mú fún wọn lóṣà.
Pé ẹ wọ́n lẹ kópa nínú ẹ̀.
Àwọn ìyàwó yín àtọmọ yín bẹ́ẹ̀ kó nù kìí ṣèmi o.
Ta ló fẹ́ bá ń fún bàbá ní èlò náà? Ẹ́ 100 yẹn tó fi máa pé 2 million. Èlò ló tutù wọlé o. Èlò ló tutù wọlé o. 5,000.
25,000.
Ẹ́ ìyẹn dúró lọ́tọ̀. Mo alẹ́ nìkan ní ó fún bàbá ní 100. Èèyàn 8.2K ló ń wo bàbá. Bàbá, àwọn èèyàn ń kíyìn, wọ́n ní àgbà òṣèré nìyí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá?
Kò sí rọ́ńbẹ́.
Kò sí rọ́ńbẹ̀.
Tó jọ mẹ́ta.
Ó tójọ́ mẹ́ta.
Èmi mo ṣe mú fún olóòtú pé mo ṣe búfálò ń bẹ̀.
Má.
Èmi mo jẹ́ kó wọ́n rí ọdún Adékọ́lá mú ngbà náà tó lóun mú fún olóòtú oko. Mo wá jẹ́ kó yẹ wípé èèyàn ní bẹ̀rẹ̀ yìí ọba làbí gbé lálẹ́ ìbá.
Hello ma. Hello ma. Ẹ kàlẹ́ ma.
Àwa làwọn ẹ̀yìn mú fún gbà náà.
Yes, ma.
Àwa sì falíjọba lọ́wọ́ ńgbà náà wọ́n sì mú.
Yes ma. Sorry, yes ma. Ṣe ẹ ṣé ma. Yes ma. Yes ma. Yes ma. Sorry, yes ma. Sẹ́yìn lẹ́yìn fún bàbá 100 ni. Amen. Yes, mommy. 10,000. Alẹ́ nìkan ní fún bàbá ní 100 sẹ́. Yes ma. Orí ètò la wà. Ẹni tọ́lọ́ ń fẹ́, ẹni tó fẹ́ fún bàbá 100 dà. Ẹni ẹ̀ ó máa either kó comment, either kó pè wọlé síbẹ̀ yẹn, àbí kó pè síbí, àbí kó send receipt. Ó yẹ ẹni yẹn dà tí owó bàbá fi wọ ₦2 million to the glory of God, to the glory of God, to the glory of God, to the glory of God. Sórí ètò lẹ́wà sáwọn ni. Sórí ètò lẹ́wà. Sórí ètò ibo náà máa pè sí, ibo ọwọ́ tiẹ̀ náà máa pè sí. Ó dà ibi táwọn bá ṣáà pè sí kẹta. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà sà. Àgbàlá Gabriel ń bá sọ̀rọ̀ sà. Sá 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 sá, Jésù Olúwa wa.
Mo máa send 100,000 yẹn sà.
Ẹ máa send lọ. Jẹ́ ń gbọ́n tán sọmọ́ ìpàtẹ́wọ́, ibi etí mi ló ti ń dún. Bàbá máa sọ̀rọ̀ dáadáa sí, mò ń bọ̀. Ẹ má bínú o, mo fẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa. Ẹ kí lẹ́lẹ́ máa send sà? ₦100,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦100,000, ṣé bẹ́ẹ̀ ni sà?
Ẹ ṣé, mo dúpẹ́ àbúrò mi.
Wow, wọ́n làwọn máa send ₦100,000. Ta ló ní mọ́tò tí ń pariwo yẹn jàre? À ń sọ̀rọ̀ 2 million bí wọ́n start mọ́tò. Kí a ló dé? Ẹ bá mú kinní mi. Ẹ ṣeun daddy wa, God bless you. Ẹ máa rí àánú gbà. Ojú òní tì yín.
Ẹ àánú gbàlagbà lọ́wọ́.
Wọ́n bá yín sọ̀rọ̀. Sá. Yes sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Bàbá yìí làwọn send. Daddy ẹ̀ tó ń sọ sir, wọ́n làwọn send lò.
Mo máa send 100,000.
100,000. God bless you. We love you, sir. Ẹ ṣé sir. God bless you. Yes sir. Adúpẹ́ sir. Ó jẹ́ ló bẹ́ẹ̀.
2 million naira.
Ó jẹ́ ₦2 million pẹ̀lẹ́ lò. 2,035,000. Ẹ jẹ́ á dúró ìṣẹ́jú 5 sí ká máa lọ. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ á dúró sí. Kí ló lè ṣe?
Ọlọ́run àwa, kí ló lè ṣe?
Ẹ̀yin ọmọ ìjọ yẹn sọ̀rọ̀.
Kí ló lè ṣe? Ọlọ́run àwa, kí ló lè ṣe?
Ìwà tí ó dá. Hello sir. Jésù Olúwa wa. Hello. Hello sir. Hello sir. 2,000 ti wọlé, 3,000 ti wọlé.
37,000.
40,000.
Ẹ ta ló ti kó 4,000?
2,000, 3,000, 40,000, 2,040,000.
2.40 thousand, 2,040,000 naira. Ẹ mà ṣe o, 3,000 kan náà ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní sáré o.
Ẹ 2.43 thousand.
Sáré làgbára.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní
Ó máa ṣe é, Jésù.
Ó ṣòro láti gbàgbọ́ wípé
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wá tẹ keyboard rẹ̀ fún wa. Ó yá. Bẹ́ẹ̀dẹ̀dẹ̀ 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 sóò náà ni. Bẹ́ẹ̀dẹ̀dẹ̀ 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 bẹ́ẹ̀dẹ̀dẹ̀. Orí ìyá mi o, má sùn lọ́rùn o. Yes, hello daddy wa sir. Orí ètò lẹ́wà.
Mo ti ìyá orí ètò lẹ́wà, mo mọ̀ pé orí ètò lẹ́wà, ẹ má bínú. Mo ti ṣe 50,000 yẹn, so bóyá network yẹn ló ṣe nǹkan.
Ẹ̀yin lélẹ̀ máa ṣe 50,000 lẹ́ẹ̀kan. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir.
Ìjọ mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Yes sir.
Mo ti fẹ́ béèrè question kan, mo ní mo mọ̀ pé ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀.
Yes. Ẹ̀ ń bí kò bí 200, 220 náà ń ṣe yín yẹn. 200, 220 náà ń ṣe bẹ́ẹ̀ ni sir. Kò wọ́n. Wàsó kan ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní sáré.
Wàsó kan ti wọlé o. Wàsó ẹ ọkùnrin àbí àjẹpọ̀ ni aṣọ ìlélò.
2.43 thousand.
Yes daddy, thank you sir. Yes sir. Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà, mo ń wo program lọ́wọ́ sà, Joyland ló ń pè látàkùrẹ́, Mrs. Aṣáolú.
Yes ma.
Love something.
Yes.
Mi ní agbára.
Yes ma. God bless you ma. A ti ń lọ o, ìṣẹ́jú 4 ló kù, ilẹ̀ ti ń ṣú o. Mo mọ̀ pé àwọn míì sì tún máa torí fídíò ní clear dáadáa, à ń gbọ́ra wa dáadáa. Ẹlòmíì sì máa kó wa lọ́wọ́ òru. Kí náà pé? Daddy tèmi náà ti kú 23 years ago.
Kọ́nà fọ̀rùn kẹ́ bàbá o.
Oh, lágbára. Sórí ètò lẹ́wà ó ti rí ẹ̀yìn ètò náà wà.
Báyìí mi fi rẹ́ǹtì fún ọ. Wọ́n ti di landlord lọ́rùn tiẹ̀.
Ó yá, ó kù ìṣẹ́jú 3 ká máa lọ. God bless you. Tó bá ti di 7:10, àmàlàmà a wà ní 7:03. Èyí lówó yẹn jẹ́?
2.43 thousand, sir.
Two point kíni?
43,000.
2.43 thousand. Ṣe ẹ̀dá ìdíbi ẹ̀ ṣọwọ́ sáwọn Richard mọ́ni àwọn ìmọ̀ ẹ̀ tí ì ṣe sí wọn. Ah.
Àmín Jésù, ẹ bá dá. Àwọn náà gbọ́ yín, God bless you, ẹ jábọ̀. Yes ma, ẹ ṣé gan ma.
Ó jẹ́ lò ó.
2.43 thousand.
10 10,000.
2.48 thousand. 2.58 thousand.
Two point kíni?
58,000.
Mo dúpẹ́ ní sáré lágbára Ọlọ́run o. Wọn ní dáwó fún yín o, wọn ní tọrọ fún yín o. Àpò yín ò ní, ọwọ́ yín ò ní kẹsàlẹ̀ àpò, àpò yín ò ní gbẹ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.